Àgbà kì í ṣòro bí èwe.
Ẹ kú kàlẹ̀ gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kájọ fetí gbéyàwó ọ̀rọ̀. Èmi ọmọ yín náà mà tún ni Lúkúmọ̀nà ọmọ Àyándàre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà, olóòtú abala ìtumọ̀ àlá lọ́lọ́kan ìjọ̀kan àṣírí ayé leléyìí, ẹ wá gbọ́. Ní inú ayé, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ní ń ṣẹlẹ̀ ńbẹ̀. Oríṣiríṣi ẹ̀kọ́ là ń kọ́. Yorùbá ní báyìí láàṣẹ nílẹ̀ wa, ìwọ bòmíì ni. Ọ̀rọ̀ ilé ayé ẹni ọmọ yìí ọmọ yìí ni. Èyí téèyàn ò bá mọ̀, ǹjẹ́ èèyàn bá tún gbọ́ kó tún dì mẹ́rù, kó tún lò ó, wá gbọ́ o. Àṣírí oríta mẹ́ta o lè má gbọ́ rí, òun láà sọ fún ọ lónìí. Ẹ rí i pé àwọn ẹ̀dá ènìyàn, pàápàá àwọn ọmọ òde òní, káwọn ẹlòmíì bá rìn bọ̀ láti ibì kan, wọ́n lè láwọn ń dúró de mọ́tò lóríta mẹ́ta. Ọ̀rọ̀ ìdílé wọn, wọ́n wàá dà á sílẹ̀ ńbẹ̀. Nǹkan tó fẹ́ ṣe nínú ayé rẹ̀ ní nǹkan gidi yóò dà á sílẹ̀ ńbẹ̀. Àpọ́ńtímẹ́ǹtì tó fẹ́ gbà yóò dà á sílẹ̀ ńbẹ̀. Oríṣiríṣi nǹkan ọ̀rọ̀ àṣírí wọ́n máa dà á sílẹ̀ ní oríta, kò sì dáa. Kí ni ń bẹ lóríta? Àwọn ìnáwó ni wọ́n ń lo oríta. Oríta jẹ́ ibi tó jẹ́ pé àwọn ẹlẹ́yẹ sábà máa lò àti àwọn ẹ̀mí òkùnkùn oríṣiríṣi. Ìyẹn oríta mẹ́ta. Àdúgbò yín, ibi tó gbà kọjá lọ́sàn-án tó ń yan fanda, mo rò pé tó bá máa dọ́wọ́ alẹ́, o ò lè gbàbẹ, ẹ̀rù ọ̀ máa bà ọ́. Àwọn kan lọ́lọ́sàn-án, àwọn ẹ̀mí kan náà ló lòru. Tí wọ́n bá ń sá fún wa láàárọ̀, tí wọ́n ń sá fún wa lọ́sàn-án, tó bá dòru àwọn náà máa ń jáde, wọ́n máa ń ṣe bó ti wù wọ́n. Oríta yìí kìí ṣe bí tá a dọ́rọ̀ ayé ẹni lẹ̀. Àwọn àgbàlagbà tọ́jọ́jọ̀gbọ́n tí wọ́n bá dé oríta, wọ́n rọra yẹ̀ díẹ̀ báyìí, wọ́n rọra sún síwájú díẹ̀, kó má jẹ́ pé ọ̀gángan oríta ibẹ̀ ni àwọn ò ti máa sọ̀rọ̀ ayé àwọn, ìwọ náà máa mú lò. Ẹ̀kọ́ deni. Á rí i pé ẹlòmíì bàjẹ́ púpọ̀. Tó bá wà nù mọ́tò, ọ̀rọ̀ tí ọ̀sọ́ kó tó kúrò lé ní ọba dọ́rọ̀ lẹ́nu mọ́tò. Ẹni ọba tẹ̀lé ọmọrú àwọn èèyàn tẹ́ jọ wọ mọ́tò pọ̀. Ìyá alágbájá àbò òrólé rẹ ni. Ọlọ́mọ òun ó ṣe fírídọ́ọ̀mù ọ̀ǹdì kìíní kan, ọ̀ǹdì kìíní kan, ọ̀ǹdì kìíní kan. Yọba bẹ̀rẹ̀ sí ni máa sọ gbogbo àṣírí yìí nínú mọ́tò. Kódà a kì í máa ṣe bẹ́ẹ̀. Kí ẹ ṣe pé gbogbo èèyàn tẹ́ jọ wọ mọ́tò lè yan o. Àlìjànú ń bẹnú èèyàn. Ọlọ́run ò ní jẹ́ ká yọ kí wọ́n yan ní tẹ̀lé wa ràjò. Ẹlòmíì bàjẹ́ tó bá wà nù ọjà, ọ̀rọ̀ ìdílé rẹ̀ àárín ọjà ni ó ti dá a sílẹ̀. Ẹ̀yin obìnrin wọn bàjẹ́, Níjọ́ wọ́n bá padà tí wọ́n bá jàjà ríra wọn, ọ̀rọ̀ ọkọ rẹ̀ yóò dálẹ̀. A ní kí ni ọkọ mi 1,000 ní fún mi. Sójú àwọn tó jọ dálẹ̀ ọmọdún èèyàn tí wọ́n ṣe. Wọ́n bá ní kí ni ó yẹ kọ́kọ́ rẹ̀ máa tọ́jú ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ládùúgbò bó ṣe lówó tó yìí. Wájẹ mú ọ jáde, wọ́n bá mú ọgbà lé oníṣègùn lọ. Ọ̀tọ̀ ni tó bá lọ, ọ̀tọ̀ ni wọ́n gbélé ọ lọ́wọ́ bí wọ́n ṣe pa ọ́ dànù táwọn ọgbọ̀kọ mọ́ ọ lọ́wọ́ nìyí. Táyé bá tiẹ̀ ń bi ọ́ pé màdámù ǹjọ́kọ yín tọ́jú yín, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó ti yẹ kọ́kọ́ yín ra mọ́tò fún yín, kódà bẹ́ẹ̀ sẹ́ ọkọ mi ń tọ́jú mi, èmi gan mo ní kọ́ má wọ̀rí. Máa bàṣírí ọkọ rẹ ni wọ́n fẹ́ wádìí bí àṣírí yín ṣe ń bò kí wọ́n dà yín rú, má gbà fún wọn. Ẹlòmíì tẹ́jọ wọ kọ̀kọ́ lẹ́ẹ̀kan náà tàbí lóde tẹ́jọ lọ, báàgì tó gbé lọ́wọ́ ọmọ tó wà nú ẹ̀. Àwọn ẹlòmíì ń gbé olúgbòhùn rìn, wọ́n ń gbé pèrìn, kódà. Ṣùgbọ́n inú mọ́tò lọ́wọ́ àtọ́ tí ń rìsífù kọ́ tó ń gbé ọkọ rẹ̀ sípè tó ń gbé táwọn èèyàn fẹ́ jọ jókòó tí wọ́n sọ pé màdámù díẹ̀díẹ̀, tàbí wọ́n kọ́ máa sọ pé ọ̀nkú díẹ̀díẹ̀. Wọ́n sọ fún wọn pé sọ orí ara rẹ nìyẹn, ìjímèrè sọ igi gùn ọmọ bá ń gé aládìí. Tọ́ba délẹ̀ tiẹ̀ nìkan ní ọ̀dà ayé ọ̀padà lẹ́yìn rẹ ni. Ẹ̀yin aláboyún, ẹ má máa wọ́ ọ̀rùn mọ́, pàápàá oríta mẹ́ta aláboyún kì í máa wọ́ oríta mẹ́ta. Àwọn ọmọ kan bẹ tó jẹ́ pé àwọn ọmọ kan bẹ tó jẹ́ pé àwọn ọmọ yìí àwọn ìránṣẹ́ àlùjànnú ni wọ́n ń wá bí wọ́n farapamọ́ sí, wọ́n chẹ́ǹjì ọmọ inú rẹ̀, àwọn ọ̀rọ̀ kù rẹ̀. Aláboyún kì í máa rìn oríta mẹ́ta. Ìwọ́tọ̀ láboyún náà kò dáa kéèyàn máa wọ́ oríta mẹ́ta ní gbogbo ìgbà. Oríta mẹ́ta àá máa yẹ̀ bá fún ni, àní ṣìṣe o, ayé ò ní mú wa o, a ti mọ ayé, ayé ò ní mọ̀ wá. Àlá ti mọ ayé, ayé ò ní mọ̀ wá. Ọlọ́run ọba yóò fi ń rere wá wa rí. Ẹni ayé bá fayé mọ̀, à kò jẹ́ èèyàn mọ́ o. Àti wá mọ ayé, Ọlọ́run ò tó á ní jẹ́ káyé ó tún fayé hàn wá. Àní bọ́ọ̀nù de o, ìdí ayé ò ní mú wa o. Tí yàn bá mọ ayé, nǹkan mi lọ́mọ o. Ṣùgbọ́n tí bára rẹ̀ nú ayé, gbogbo ayé ti dán ọmọ, kí wọ́n wá má wàá fàyè ọwọ́ wọn dá ọmọ. Ọlọ́run ọba ni kó polongo wa sí rere, kó gbọ́ ayé wa kó sọ̀rọ̀. Ẹni ayé bá fi ayé mọ̀, gbogbo nǹkan ó nira fún. Wọ́n tàǹbà fún. Òun nìkan ni wọ́n máa kérora. Àwọn èèyàn ò ní mọ ibi tára ti ń ta, wọ́n máa sọ pé kí ni wọ́n á ń ṣe, àní nǹkan ń ṣèwọ̀n, wọ́n ti fàyè mọ̀ ọ́ nìyẹn. Ǹjọ́ gbọ́ dáadáa báyìí, tọ́ bá ti wá mọ ayé, òdì kò ṣàyé jẹ́jẹ́, wọ́n ní kò sílé ayé ara rẹ̀ jẹ́jẹ́, kò má gògì aládìí. Àwọn tí wọ́n ń polongo fún ọ nínú mọ́tò yìí pé màdámù ẹ̀ ṣe jẹ́jẹ́, àwọn nìyẹn. Ọ̀rọ̀ rẹ tí wọ́n gbọ́ ọmọ bí wọ́n padà lọ gbé kalẹ̀, wọ́n má bàa fàyè mọ̀ ẹ́. Ẹjẹ́ ṣe jẹ́jẹ́. Alágbára tí ń jọ̀dí mọ́lẹ̀ tó ní kò sí ohun tẹ́nì kò ṣe fún wọ́n tábà fún ọ rí ni. Ẹni wọ́n bá fomi tábà fún wọn kìlọ̀ fún wọn ni, ṣùgbọ́n ẹni wọ́n bá fomi ata tábà fún òun lọ́mọ̀ pé nǹkan ń ṣòun. Ó rí bí wọ́n ti gbéyàn délé ìwòsàn tí wọ́n sọ pé wọ́n ṣe tẹ́sítì, wọn ò rí tẹ́sítì irun tí ń ṣe é ni. Ha, kábíyèsí Ọlọ́run, má fọwọ́ ara rẹ fa wàhálà sínú ayé rẹ. Ọ̀rọ̀ ìdílé ẹni àìdáálẹ̀ nu mọ́tò, ọ̀rọ̀ ìdílé ẹni àìdáálẹ̀ láwùjọ, ọ̀rọ̀ ìdílé ẹni àkìdálẹ̀ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́, àwọn tó finú rẹ̀ hàn wọ́n padà fún ọ níwọ̀jẹ́. Ayé ò ní fún wa níwọ̀jẹ́ o. Àti mọ ayé o, ayé ò ní fayé hàn wá o. Èdùmàrè ó dá sọ̀rọ̀ gbogbo wa o. Àní sì jẹ́ o, àní sì jẹ́, àní sì mú o. Àlùyọ́lá máa lù, àní lálùwọlẹ̀, agbára Elédùà. Orí wa ò ní takò wá. Gbogbo bí ẹsẹ̀ wa bá ń lọ, orí wa ó gbàbẹ̀ ni o. Orí wa ò ní salátakò ẹsẹ̀ fún wa o. Ire, orúkọ mi Lukman ọmọ Àyàndáre lẹ́ẹ̀kan sí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, 08032983298. Ẹ lè darapọ̀ mọ́ wa lórí WhatsApp group o, ọ̀fẹ́ ni o, ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan. Ṣùgbọ́n má fi mẹ́sẹ̀gì lẹ̀ fún mi o. Tọ́ bá pè mí, pè mí direct, má fi WhatsApp call pè mí o. Bó ṣe jẹ́ nìyẹn. Àdúrà yẹn gbà o. Ẹni tó nọ́mbà yìí pè lẹ́ẹ̀kan sí 08032983298. Ire ire kàbìtì.
Gbẹ́dùn òní o,